Ẹ káàbọ̀ padà sórí ìkànnì SMC DAO lórí YouTube. Nínú fídíò yìí ni a ó ti máa kọ́ yín bí ẹ ṣe lè ra Wikicat lórí Trust Wallet nípa lílo PooCoin. PooCoin dà gẹ́gẹ́ bí òǹgbifọ̀ láàárín wallet yín àti blockchain. A ó nílò contract address Wikicat láti ṣe eléyìí, èyí tí a ó lọ wá lórí CoinMarketCap. A ó ṣí CoinMarketCap wa báyìí láti ṣàwárí contract address náà. A ti ṣí CoinMarketCap wa, a ó wá síbi òdo tó wà lókè yìí tó ní kọ́ngọ́ nsàlẹ̀, a ó gbọ́wọ́lé, a ó sì tẹ Wikicat sí ibẹ̀ láti ṣàwárí Wikicat. A ti ń tẹ̀ báyìí, a ti tẹ̀ tán, a ó sì wá, ó ti gbé jáde. A ó wá lọ sísàlẹ̀ níbi tí wọ́n kọ contract sí, òun rèé, a ó gbọ́wọ́lé. A bá ti gbọ́wọ́lé tán, a ó sì copy rẹ̀, ní a ó ṣe ẹ̀dà rẹ̀. Lẹ́yìn tí a ti copy, a ó padà sórí Trust Wallet wa. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé láti lè ra Wikicat, ẹ nílò coin míì tí a sì gbà yín níyànjú kó jẹ́ pé BNB ni ẹ rà sórí Trust Wallet yín, nítorí pé tí ẹ bá lo coin míì náà bí USDT, ẹ ó sì nílò BNB láti lè san network fee. A ti ṣí, ẹ dẹ̀ rí pé a ní bí $8 lórí rẹ̀. A ó wá síbi dApps. Lẹ́yìn tí a ti wá síbi dApps tán, a ó wá síbi search or enter address bí báyìí. A ó sì tẹ poocoin.app, poocoin.app. Lẹ́yìn tí a ti tẹ̀ tán, a ó wá, ó ti ń wà lọ́wọ́. Ó ti gbé wá. A ó ṣàyípadà Ethereum logo, àmì àdánimọ̀ Ethereum síbi BNB Smart Chain, èyí tí ṣe network tí wọ́n ṣe àgbékalẹ̀ Wikicat lé lórí, gẹ́gẹ́ bí mo ṣàlàyé fún yín. Lẹ́yìn eléyìí, a ó gbọ́wọ́ lé ibi trade. Lẹ́yìn tí a ti gbọ́wọ́ lé, a ó rí pé ó wà ní auto slippage. Auto slippage yìí òun ni kò ní jẹ́ kí a ní ìṣòro rárá nípa rírà àbí títa Wikicat. Lẹ́yìn tí a ṣe eléyìí, a ó gbé ọwọ́ lé ibi tí wọ́n kọ select currency sí. A ó sì paste. Ìyẹn ni pé ẹ̀dà tí a dà kọ lẹ́ẹ̀kan, a ó gbé yọ níbí. Lẹ́yìn tí a ti gbé yọ, a rí pé Wikicat ti jáde, a ó gbọ́wọ́ lé. Lẹ́yìn tí a ti gbọ́wọ́ lé tán, a ó sì pinnu iye tí a fẹ́ fi ra Wikicat náà. Níbi inú fídíò yìí, a ó máa lo 0.01 BNB láti ra Wikicat. Ẹ ó sì rí pé a ó ra bí mílíọ̀nù lọ́nà 300. Lẹ́yìn tí a ti gbọ́wọ́ lé, a ó gbọ́wọ́ lé approve. Ó yìí tí ń rà lọ́wọ́ báyìí, ẹ rí pé ó ti ń yí, ó ti rà tán. Ẹ rí pé Wikicat wa ó ti rà, bẹ́ẹ̀ sì ni àyípadà ti bá iye tí a ní lórí BNB Smart Chain wa. Bákan náà tí a bá fẹ́ tà, kò le rárá. A ó gbé ọwọ́ lé bí àmì tó wà láàárín Wikicat àti BNB tẹ́lẹ̀, tí BNB ó sì wà sísàlẹ̀ tí Wikicat ó wà lókè. A ó sì gbọ́wọ́ lé bí approve ní ìsàlẹ̀ ńbí. Báyìí náà ni a ó sì tà. Léyìí tó túmọ̀ sí pé tí a bá fẹ́ ra Wikicat, coin tí a bá fẹ́ fi rà ni ó wà ní òkè. Èyí tí a bá sì fẹ́ tà Wikicat, Wikicat ni ó wà ní òkè tí coin tí a sì fẹ́ tà fún yóò wà ní ìsàlẹ̀. Ẹ ṣé púpọ̀.